أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. A dá ọpẹ́ fún Ọlọ́run, a tọrọ kẹrẹ àti gẹrẹ fún òjíṣẹ́ ńlá Nabi Muhammad, kí ìkẹ́ náà kó dórí gbogbo àwọn ànábì Ọlọ́run, àwọn ẹni rere, àwọn àfáà wa, àwọn òbí wa, kó kárí gbogbo etí tí ń gbọ́ wa àti ojú tí ń wò wá ní dédé àkókò yìí. Akíra wa pé a kú òǹgbẹ, a kú Ramadan, gbogbo pẹ́pẹ́ ń furuta ń ṣe ń bẹ, Ọlọ́run máa ṣe ní àtẹ́wọ́gbà. Ìkan nínú àwọn àwa tí èèyàn máa wù tó yẹ kí ó wà nínú ẹrù mùsùlùmí tọ́lọ́run fi jogún ilé ọlá, ilé ọlá fún lálìjánnà, òun ní yìí tá a tún fẹ́ júwe fúnra wa léni nínú hadithi tí Abu Dawud gbà wá, nínú ẹ̀kọ́ tá nabi sallallahu alayhi wa sallam kọ́ wa kó tó fayé lẹ̀. Wọn là nabi ní ana za'imun bi baytin fi a'la aljanna, èmi ni màá garanti sẹ́ ilé kan ní ìtọ́ ga jù lálìjánnà. Tíyẹn bá fẹ́ wá first class, àwọn kàtígò, àwọn àdúgbò tó dáa jù tíyẹn lè gbé lálìjánnà tó lè kọ́lé sí, tó bá fẹ́ ra lé síbẹ̀, nítorí ní láti ṣe ojú pé liman hasuna khulquhu, ẹni tí ìwà rẹ̀ bá dáa, ẹni tí ìwà rẹ̀ tó bá dáa, àti tọ̀tún tòsì ni wọ́n ròyìn ẹ̀ dáadáa, ọmọdé ń ròyìn ẹ̀ dáa, àgbà ń ròyìn ẹ̀ dáa, àwọn ọkùnrin, àwọn obìnrin, gbogbo wọn ń sọ rere nípa ẹ̀. Ẹni ayé bá ń sọ rere nípa ẹ̀ tó bá ní ìwà rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀, ẹni bá rí bẹ́ẹ̀, Ànábì ní kó fọkàn balẹ̀. Ana za'imun bi baytin fi a'la aljanna, èmi ni màá jẹ́ olùdúró gàrántọ̀ fún ipe yóò rí lílá àlìjánná, ààyè tó ga jù lálìjánná, kì í ṣàyè dẹ̀ndẹ̀lẹ̀. Ẹni bá níwà, tó bá níwà, ọmọ ìyá mi, ò tí ì lẹ́sìn o. Ìyẹn sọ pé èmi lẹ́sìn, ìwà nìkan ni mi ò ní, mo lẹ́sìn. Kò sí ti ń jẹ́sìn tó tayọ wa. Anabi sallallahu alayhi wa sallam ní bu'istu li utammima makarimal akhlaq, wọ́n gbé mi dìde láti wá pé gbogbo ìwà tó dáa jù, tó dáa jù. Ẹni Ọlọ́run bá fi ìwà rọ̀ lọ́rùn, gbogbo nǹkan lọ́lọ́run fún un. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith mi tí Imamu Tirmizi gbà wá, Ibn Hibban náà gbà wá nù sahihu rẹ̀, ó lẹ́fẹsẹ̀ nílẹ̀. Ala anabi ní ma min shay'in athqal, ma min shay'in fil mizani athqala min husnil khulq. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó wá tóbi lórí òṣùwọ̀n tí wọ́n fi ń wọ́n gbogbo iṣẹ́ rí, pé iṣẹ́ rí tí lágbájá ṣe ní, iṣẹ́ ibi tó ṣe ní, òṣùwọ̀n tí wọ́n fi ń wọ̀n tán fi mọ̀ èyí tó tóbi jù, ntí máa tẹ òṣùwọ̀n tó tó ìwà rí kò sí nínú iṣẹ́. Kéèyàn ní ìwà rí lọ́wọ́. Gbìyànjú, ọmọ ìyá mi, kò sóore níbi ká máa pè ọ́ mùsùlùmí, ká máa fi wá bí ròyìn rẹ. Ìwọ náà ní ládùúgbò ní kálukú ń kọ̀ǹpléènì, wọ́n ń fẹjọ́ rẹ̀ sùn káàkiri, ọ̀tún ń fẹjọ́ rẹ̀ sùn, òsì ń fẹjọ́ rẹ̀ sùn. Ó yẹ kó bára rẹ wí, tó bá rí yẹn bá ọ wí pé ṣé mùsùlùmí òdodo ni ọ́, sọmọlẹ́yìn ànábì òdodo ni ọ́? Ànábì tó yẹ kí gbogbo mẹ́sẹ̀gì rẹ̀ tó gbé wá kò tayọ kí wà wọ́ ṣáda. Ó ní bu'istu li utammima makarimal akhlaq, pọ́pọ́sì tí wọ́n fi gbé mi dìde iná ní kí n lè wá pé ìwà rẹ̀ fún aráyé. Ìyẹn ni pé gbogbo ọ̀ràn ẹ̀sìn tó bá wù kó ní nínú àwẹ̀, nínú àìsùn, gbogbo bó ṣe lè wù kó máa ṣe wàhálà tó, tó bá tí ì níwà rẹ̀ nínú ẹrù rẹ̀, ó tí ì báṣẹ́ débì kan o. Ànábì tún sọ fún wa nù hadith mi sallallahu alayhi wa sallam, ó ní inna rajula la yudriku bi husni khulqihi darajati qa'imi layli wa sa'imi nahar. Pẹ̀lú wàrí lásán, ìwàrí lásán tí ó bá rọ̀yàn lọ́rùn, kọ́lọ́mọṣá fi rọ̀ wá lọ́rùn, tí ìwàrí bá rọ̀yàn lọ́rùn nínú ọ̀rọ̀, nínú ṣe, èyàn ó sì máa lépa bá ipò tọ́lọ́run ó gbé àwọn aláwẹ̀ sí njọ́ alkiyama, ipò tọ́lọ́run ó gbé àwọn aláìsùn sí tó bá di inú àlìjẹ́nà. Gbogbo àwọn tí wọ́n máa fi tòru tọ̀sán sin lọ́hùn, máa ṣàdúrà, ṣe ṣàṣìkìrí, gbogbo àwọn tí wọ́n máa fi gbogbo ara gbolẹ̀ fọlọ́hùn wọ̀nyẹn, ipò tọ́lọ́hun ó gbé wọn sí, oníwàárí tóun ò lè ṣe náfìlà tó wọn, tóun ò lè gbà wẹ̀ náfìlà tó wọn, yóò sì lépa bá wọn níwájú Ọlọ́run. Ìyẹn nípa àdúgbò kan náà lẹ́jọ́ gbé lálìjánnà pẹ̀lú gbogbo àwọn wòlíì Ọlọ́run tó ọmọ gbókìkí wọn yẹn, tó ọba lè níwàárí tí gbogbo ará àdúgbò bá ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa. Imam Ahmadu àti Abu Dawud, Hakimu Naisaburi ni wọ́n gba hadithi náà wá. Baba Sheikh Adam, kọ́lọ́mbà wa kẹ́ wọn, àwọn ni wọ́n ṣe wá kàkan yìí pé kọ́lọ́hún ó lè gbàrún wa, kọ́lọ́hún ó lè gbàwẹ̀ wa, ká fi wá rere pẹ̀lú ẹ̀sìn, kọ́lọ́hún ó lè gbàrún wa, kọ́lọ́hún ó lè gbàrún wa, kọ́lọ́hún ó lè gbàwẹ̀ wa, ká fi wá rere pẹ̀lú ẹ̀sìn, kọ́lọ́hún ó lè gbàrún wa. Ọlọ́mọṣá gbàrún wa, ọlọ́mọṣá gbàwẹ̀ wa, fi rọ̀ wá lọ́rùn láti mọ̀ ó lé o, ó lé o, kì í ṣe ń tọrọ ọrùn. Ọ̀jọ̀gbọ́n Lárúbáwá kan oníwà ìzáru zikita khaliqatan mahmudatan faqad istafaka muqassimul arzaki. Tọ́lọ́n bá ń pínre tí ń pínre tí ń pínre, tó bá yẹ pé ń tó pín kàn wọ òun ní wá rí pé wọ́n ayé ń sọ pọ̀ nice, o lówó lọ́wọ́, o ní mímọ̀ tó nǹkan.
Àmọ́ ìwà ayé fi ń ròyìn rẹ̀. À ntọ́lọ̀ ń fún ọ yẹn ju tàwọn yòókù lọ o. Ṣọ́ra àwọn tọ́lọ̀ ń fún ní mímọ̀ tí ó bá fi ìwà kún fún wọn, ayé ó padà kàn wọ́n lábùkù. Ìmọ̀ tí ó bá níwà nú máa padà tẹ́, ìmọ̀ yẹn jọba. Bẹ́ẹ̀ lẹni tó bá lówó lọ́wọ́ tí ó bá níwà, báyé ti nífi owó tó bá ti máa nífi olówó tó, yọ padà kàbùkù lọ́dọ̀ aráyé. Ìgbéraga ẹ̀ pọ̀, fáàrí rẹ̀ pọ̀, kò tiẹ̀ ní tẹríba. Àmọ́ ọ̀tọ́lọ́run bá fi ìwà jíkẹ́ rẹ̀, ntọ́lọ́run fún ọ ju ti gbogbo ẹgbẹ́ lọ o. Wa idha ruziqta khaliqatan mahmudatan faqad istafaka muqassimul arzaqi, faqad istafaka muqassimul arzaqi. Ọlọ́run máa ṣá bùn wá níwàárí, Ọlọ́run máa ṣá fún wa ní ààyè tó lóore tó ga lálìjánnà. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.